Ògo ni fún Jésù lókè ọ̀run. Gbogbo àyànfẹ́ ọmọ Ọlọ́run kárí ayé. Ẹ gbọ́ ohun tó mú mi wá sórí mídíà lónìí. Síwájú kí n tó sọ, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kárí ayé tí ẹ máa send message mi ní àkókò tó le bí eléyìí. One, nǹkan mẹ́ta ni mo fẹ́ sọ fún yín. Number one, ogun ìgbàgbé, ẹ ò ní jà mọ́. Gbogbo ibi tí a ti gbàgbé yín, ọba àwọn ọba yóò rántí yín. Ní èkejì, ogun kì í máa ṣe lójú olóore, ẹ tún ja ogun yẹn mọ́. Ní ẹ̀kẹta, ogun ìkọ̀sílẹ̀ lọ́dọ̀ àwọn tó yẹ kó tẹ́wọ́ gbà ọ́, ogun yẹn ṣẹ́. Ní ẹ̀kẹrin, mo wí ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ní ojú gbogbo àwọn kí leléyìí ó dà, Ọlọ́run yóò fi ọ́ dà àràbà kárí ayé. Ní àkárùn-ún, mo gbàdúrà torí àwọn tó ti gàn ọ́ láyé, ìrànlọ́wọ́ ìgbédìde kárí ayé yóò kàn ọ́. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ṣáájú, mo rántí ìtàn kan fún ẹ̀yin tí ẹ pín message òní yìí. Mo rántí ìtàn kan ní ọdún tí Reinhard Bonnke wá sí Nàìjíríà kẹ́yìn. Mo sùn sínú ilé. Olúwa sọ fún mi wípé kí n lọ pín handbill rẹ̀ àti pósítà rẹ̀. Mo dìde níbi tí mo sùn sí. Mo lọ, àwọn ọmọ church àti ìyàwó wọ́n rẹ́rìn pé ọjọ́ wo ni daddy ṣe eléyìí. Bí mo ṣe pín tán, mo padà wá sínú ilé. Bí mo ṣe ń wọlé, ọba àwọn bá sọ fún mi pé torí pé o gbọ́ràn, o lọ pín handbill, mi ò dẹ̀ hate ẹ̀ láti máa pín handbill lójú títì. Torí pé o gbọ́ràn, o lọ pín handbill ní òní yìí. Bẹ́ẹ̀ lèmi Olúwa yóò gbé àwọn kan dìde láti fi àwòrán rẹ hàn gbogbo ayé. Bíbélì wí pé ẹnikẹ́ni tó bá bomirin ọgbà ọlọ́gbà, Olúwa yóò bomirin tiẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ pín message òní yìí, lórúkọ Olúwa àwọn ọmọ ogun, ọgbà yín ò ní kóǹgbẹ omi ìrànlọ́wọ́ títí Jésù yóò fi dé. Nǹkan mẹ́ta ni mo torí ẹ̀ wá sórí mídíà lónìí. Number one, ìyàwó mi, ẹ̀ṣẹ̀ tí ìyàwó mi sọ wípé mo ṣẹ̀ òun, póun ò ní dáríjì mi. Èkejì, mo fẹ́ pe àwọn Christianity sí àkíyèsí kan. Ẹ̀kẹta, mo fẹ́ pe àwọn olórí wa ní ìjọ Apostle ti Kristi sí àkíyèsí kan tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tá a ṣe tán yìí. One, number one, ní ti ìyàwó mi. Ìyàwó mi pè mí láìpẹ́ yìí. Ó sọ fún mi wípé mo ṣẹ̀ òun o, òun ò sì ní dáríjì mí o. Mo wá pè pé kí ni ẹ̀ṣẹ̀ yẹn? Ó wá sọ wípé ọjọ́ wo ni mo fẹ́ dá ẹ̀wẹ̀ gbígbà dúró? Ó dàbí pé kí ilẹ̀ ó lanu, kí ọ̀tá mi ó wọbẹ̀. Ọjọ́ wo mo fẹ́ dá ẹ̀wẹ̀ gbígbà dúró? Ó ní bẹ́ẹ̀ ni, ó lé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ òun ni. Mo wá bi lé Olúwa, mo fẹ́ dá lóhùn. Olúwa wá ní kí n má dá lóhùn, pé kí n fún ní owó kó lọ ọjà, pé kó tó dé òun máa dá, òun á sọ tí màá fi dá lóhùn fún un. Mo sì fún ní owó lẹ́sẹ̀ náà, ó lọ ọjà. Nígbà tó dé, kó tó dé, Olúwa sọ pé kí n bi léèrè wípé èèyàn mélòó ló dì í mú lọ́jà tán ní ìyàwó Prophet Israel rèé, ìyàwó Prophet Israel rèé, kí ló wá ṣe lọ́jà tán bá ara nǹkan tán yọ̀ mọ́. Nígbà tó dé, mo wá bi í léèrè pé mummy, èèyàn mélòó ló dì mọ́ lọ́jà tó lọ tán ní ìyàwó daddy wòlíì Israẹli lélẹ́yìí? Ah, mummy, kí lẹ wá ṣe lọ́jà? Olúwa, mo wá bi léèrè, ó ní kò sí èèyàn kankan. Olúwa wá ní kí n sọ fún wípé ó di ọjọ́ tí Kò bá lè lọ ọjà mọ́, tí í ṣàìsàn, tí í ṣe kan táwọn èèyàn lọ ń ra oúnjẹ tí ó jẹ wá bá ń lé gbogbo kan, àbí ó ṣèṣì lọ́jà báyìí káwọn èèyàn rọ́ mọ́, pé ó dọjọ́ tí ayé rẹ̀, ayé àwọn ọmọ rẹ̀ kò bá gbé mi ṣépè. Wípé èkejì, ó di ọjọ́ tí èmi àtayé tí mo wá bá jọ ń gbé papọ̀. Pé kí n sọ fún pé ní ẹ̀kẹta, ó dọjọ́ tí ayé tí mò ń béèrè, ayé mi bá bẹ̀rẹ̀ sí, ọ̀kẹta pé ó dọjọ́ tí ayé mi bá bẹ̀rẹ̀ sí ń ṣe àtúnṣe àwọn ayé tó ti bàjẹ́ nínú ìran tá a wà yìí. Ẹ̀kẹrin, Olúwa ní kí n sọ pé ó di ọjọ́ tí mo bá lè lé ayé tí mò ń lé, ó dọjọ́ tí mo bá bá tá a jọ rìn papọ̀, táyé mi kúrò lójú àlá, tó kúrò nínú ìran wòlíì, tó kúrò nínú ìgbèkùn, ó dayé àtúnwá, tí ayé yẹn tó wà lọ́wọ́ mi, tí ayé yẹn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi súre fún ayé tiwọn. Ní ẹ̀karùn-ún, ó dọjọ́ tí Olúwa bá sọ fún pé ẹ dákẹ́ àwẹ̀, ẹ má gbà mọ́, wípé kí n sọ fún bẹ́ẹ̀. Nígbà tó dé, mo wá sọ fún, ó sì bọ́ sẹ́kún. Ó ní ó jẹ́ pé dádì, torí mi lẹ tiẹ̀ torí ẹ̀ ń gba àwẹ̀ tó pọ̀ jù. Ó ní látòní lọ, àwẹ̀ tí ò ń gbà yẹn, èmi àtiwọ́ ni a jọ máa gbà á. Pé tó bá jẹ́ ohun tí Olúwa sọ leléyìí, pé ó fi hàn pé èmi ni mo tiẹ̀ ní àìwẹ̀ yẹn, pé látòní lọ, a ó jọ máa gba àwẹ̀ yẹn ni. Bó ṣe sọ bá ò bọ́ sẹ́kún, ó ní ká jọ máa gbà, ó dẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú mi látọjọ́ náà. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ kí ẹ gbàdúrà yìí. Olúwa o, láti òní lọ, Olúwa, láti òní lọ, má jẹ́ kí ayé àwọn ọmọ mi ó gbé mi ṣépè. Ayé àwọn ọmọ mi, ayé aya mi, má jẹ́ ó gbé mi ṣépè. Èkejì, Olúwa, jẹ́ kí èmi àtayé mi ó bẹ̀rẹ̀ sí ní àjọṣe papọ̀. Ẹ̀kẹta, ẹ sọ fún Olúwa, Olúwa, jẹ́ kí ayé mi ó bẹ̀rẹ̀ sí tú àwọn ayé tó ti bàjẹ́ ṣe. Ẹ̀kẹrin, ẹ sọ fún Olúwa, ayé mi kúrò nínú àsọtẹ́lẹ̀ wòlíì, kúrò nínú àsọtẹ́lẹ̀ ojú àlá, kúrò nínú ìgbèkùn ojú àlá, kúrò nínú ẹ̀wọ̀n, ó dọ̀ ayé àtúnwá. Ayé mi ò kúrò nínú ìgbèkùn ibi tí ayé so ọ́ mọ́, ibi tó ti ń jìyà. Ẹ gba àdúrà yẹn, ẹ wàá sọ fún Ọlọ́run látòní lọ, Olúwa ò fún mi ní ayé tí gbogbo èèyàn yóò máa fi kí mi kú oríire. Jésù Olúwa wa, àdúrà táwọn àyànfẹ́ lónìí nìyẹn. Ní ti àkíyèsí tí mo fẹ́ pé àwọn gbogbo Christianity fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run àtonígbàgbọ́, ní ayé àtijọ́ tí a bá ń ṣe iṣẹ́ ìránṣẹ́, a máa béèrè pé èló lọkàn tá a jèrè. Ṣùgbọ́n láyé ìsìn, a máa béèrè pé èló lóye owó tó wọlé. Tí a bá kíyèsí ní ìsìn, gbogbo Christianity, wàhálà dé. Sunday Igboho olóòṣà, òun ló fẹ́ wá gbà wálẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ ronú o. Gbogbo Christianity, Sunday Igboho ló wá di Ọlọ́run ilẹ̀ Yorùbá, níbi tí gbogbo jíò wà, níbi tí gbogbo wòlíì wà, níbi tí gbogbo pásọ̀ wà. Sunday Igboho báyìí ni Ọlọ́run wa. Ó ṣeé ṣe tá a bá tètè padà wá Christianity, tá a tètè padà gbogbo Christianity, ó ṣeé ṣe ká máa béèrè fún àánú kí Ọlọ́run ó dárí ẹ̀ṣẹ̀ jì wá. A ti ṣẹ̀ o, gbogbo Christianity. Èmi wòlíì iṣẹ́ náà sì sọ pé a ti kúrò nínú òfin Ọlọ́run. Ó better ká tètè yá a padà ní ìsìn, ká padà sí ọ̀dọ̀ ọba àwọn ọba. Ní ìsín, Sunday Igboho ló fẹ́ wá tú gbogbo onígbàgbọ́ lẹ̀. Ní gbogbo ibi tí Sunday Igboho ti ń sọ̀rọ̀, kì í de face mask. Ṣùgbọ́n gbogbo àwọn bàbá wa nínú ìgbàgbọ́ àtàwa Christianity, à ń de face mask. Ní gbogbo fídíò Sunday Igboho pátá, ní gbogbo fídíò Sunday Igboho, kò sí ibi tí àwọn ọmọlẹ́yìn ẹ ti ń de face mask. Ṣùgbọ́n Àwọn bàbá wa nínú Olúwa gbogbo, mi lè dárúkọ ní ìsìn mọ́ fún ìmọ̀, àti gbogbo wa, àwa ń de face mask. Coronavirus kò lè mú olóògùn, ṣùgbọ́n ó lè mú àwọn ọmọ Ọlọ́run. Ó better ká padà síbi tá a ti bẹ̀rẹ̀ o, torí oní nǹkan fẹ́rẹ̀ dé. Àkíyèsí ti gbogbo Christianity nìyẹn. Tí CAC leléyìí, gbogbo ẹ̀yin olórí wa, bàbá Ẹ̀sọ́ Ládélé, bàbá Ọ̀dẹ́jọbí, bàbá Ìskáyà, bàbá Ẹ̀rọ Òjó, bàbá Ọ̀nàgúwà àti gbogbo wa pátá. Ní ọjọ́ Monday tó kọjá yìí, Sunday Igboho ó yẹ̀yẹ́ Ọọ̀ni of Ifẹ̀ kárí ayé, ìjà ńlá bẹ̀rẹ̀. Nígbà ó di Tuesday, Ọọ̀ni of Ifẹ̀ ránṣẹ́ sí i pẹ̀lú ìjà ńlá. Nígbà ó di Wednesday, Sunday Igboho wá lórí media, ó bẹ Ọọ̀ni of Ifẹ̀, kò lọ bá, ó tún gbé fóònù, ó tún pè, Ọọ̀ni of Ifẹ̀ gbé fóònù ẹ̀ lórí media. Nígbà ó di Thursday, Ọọ̀ni of Ifẹ̀ sọ wípé Sunday Igboho is my son, I have forgive Sunday Igboho. Forgiveness tí gbogbo ẹ̀yin ìjọ Apostle ti Kristi tẹ́ à lè sọ ní over 30 years tá a fi ń jà, aláwo méjì jà, olóòṣà àtàláwo méjì jà láàrin ọ̀sẹ̀ kan. Forgiveness yẹn dẹ̀ jáde lẹ́nu wọn pé I have forgive. Àwa tá à ń gbé Bíbélì lójoojúmọ́, tá à ń ka Sáàmù lójoojúmọ́, tá à ń ṣe Sunday school, ìjọ Apostle ti Kristi, àwa ò forgive ara wa. Tó bá jẹ́ àwa ni, à ní bàbá Káyọ̀dé Ọmọnìyí, bàbá Kásíjò, bàbá Ọ̀dẹ́jọbí, gbogbo yín pátá, bàbá Ẹ̀skáyà, bàbá Ẹ̀sọ́ Ládélé, tó bá jẹ́ ọmọ kan ló bá yín sọ̀rọ̀, ẹ máa sọ wípé it's a deformation of character, pé ẹ ní dáríjì títí ayé ayé, ẹ jà fún 30 years, ẹ ní dáríjì. Olóòṣà àtàláwo méjì jà láàárín ọjọ́ 3, wọ́n forgive ara wọn. Ẹ lọ ronú o, torí ayérayé, torí ilé ológo. Bí ó bá jẹ́ wípé ní ayé yìí ni àwa ní ìrètí nìkan sí, ìrètí wa sán ni o. Àkíyèsí ni mo pè fún yín o, gbogbo ìjọ Apostle ti Kristi. Thank you. Gbólóhùn àkọ́kọ́ tí mo sọ fún ẹ̀yin tí ẹ send message yìí, number one, ogun a Olúwa àbá ò bá mi sọ bí eléyìí lọ́dún yìí kò ní ti igbe yẹn ò ní tinú ilé rẹ jáde. Èkejì, ogun tí máa jẹ́ kó dọjọ́ ọjọ́ àbámọ̀ ká tó rántí àṣìṣe wa, ogun yẹn ò ní jà wá. Ẹ̀kẹta, ibi tí a máa parí ìrìnàjò wa sí tí ò ní mú ògo bá ọba àwọn ọba, Olúwa ò ní jẹ́ ká parí ìrìnàjò wa síbẹ̀. Thank you for share this video. And the last one, ẹ pray fún èmi. Mi ò gbàdúrà pé additional of the year, ṣùgbọ́n ọjọ́ tí Ọlọ́run bá ti rí i pé iṣẹ́ mi pé, kí ẹ gbàdúrà fún mi pé kí Ọlọ́run ó mú wòlíì Ísírẹ́lì lọ síwájú ibi. Two, kọ́lọ́run ó ràn mí lọ́wọ́ kí n lè parí ìrìnàjò mi sínú Olúwa. Three, kí n rí Ọlọ́run kí n torí kú. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀gàn tó bá wa ní Nàìjíríà yìí, Olúwa yóò tẹ́wọ́, yóò dẹ̀ yanjú ẹ̀ fún wa. Thank you. Sunday Igboho yìí, mo dẹ̀ rí àsọtẹ́lẹ̀ pé tí ò bá padà sínú Olúwa pé kò ní pẹ́ kú, wọn ò ní pẹ́ mu. Ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kó kíyè sára ká má bàa pa lójijì. Olúwa yóò sì mú àlàáfíà bá gbogbo orílẹ̀-èdè, ìjọ Ọlọ́run. Olúwa yóò wà pẹ̀lú wa. Thank you for share this message. Message yìí gangan tí o bá send ẹ̀, kẹ́ wá fi dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run pé tó bá jẹ́ lóòótọ́ mo wà nínú Olúwa ni o, bí nǹkan kan ò bá ti ṣẹlẹ̀, ó jẹ́ pé mi ì ṣe wòlíì Ọlọ́run mọ́. Olúwa ò tèpa mi sọ mọ́. Thank you, thank you. It is well. Share the video to WhatsApp, to Facebook, to YouTube. Thank you. God bless you.